Tó bọ́ lórí mic. Ok, oya listen, listen, ṣe ti gbọ́ wo. Tí bá bínú tán ní kí mi náà lábá mi gúnyán. Tí bá bínú tán mẹ́tọ̀ yín àforí gbéná. Tí bá bínú tán gbogbo báàsì mi ló máa jáná. Tí bá bínú tán èsì máa tutù, ẹ máa rò pé ní ó gbóná. Tí bá bínú tán Vegas na im go be my own voice. Tí bá bínú tán these legends na im go be my own toys. Tí bá bínú tán we go go back go dey use coins. Tí bá bínú tán fún David sef go hear my own songs. Tí bá bínú tán nightmare wọ́n máa jáde lọ́sàn-án. Tí bá bínú tán every month ni ọmọ mi máa lẹ́kọ̀ọ́. Tí bá bínú tán gbogbo school ni máa sọ di industry. Tí bá bínú tán ikú máa kú wọ́n máa gbé dé cemetery. Tí bá bínú tán àwọn ìyá mi na dem go dey my airport. Tí bá bínú tán àwọn ìyá 80s na dem go dey do sport. Tí bá bínú tán best rapper yín kò kàn dey wash pot. Tí bá bínú tán na my song go dey your station. Ṣé tí eyín má lọ wọ àwọn agbójú kò bẹ̀?